YouTube channel Yorùbá Game Show Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ já pé àwọn kú ìsinmi òpin ọ̀sẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, àjáwọ̀ àrùn Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe ẹ̀kẹ́ ni náà máa bí fọ́tílé gbangban òtítà lé nínú ọmọ ayélujára mọ́sàn ahéré owó rẹ̀ ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò èyí tó fún pẹ̀ bí ẹ̀gbọ̀n òwò lẹ̀ yí ọmọ yẹnuyẹnu. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ojúlówó ọmọ ọkọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ̀mọ́dé ọmọ Àtìbà, gbogbo ẹ̀yin Ìbàdàn ní Olúyọ̀lé, Ifẹ̀ òun yìí lójúmọ́ ti mọ́ bá gbogbo wa, gbogbo ibi tí ọmọ Yorùbá léwé dé tata ẹ̀kàn dé pátápátá jákèjádò àgbáńlá ayé, ẹ súnmọ́ bí, torí pé gbogbo alọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kàn ọ̀rọ̀ láàrin Portable àti Queen Dami, àbí ká sọ pé Dami tí wọ́n fi Queen mọ́. Well, ọ̀rọ̀ yìí ti dúdú ti bá dùn bí ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasẹnẹ kárí ayé ní aṣọ oníṣúgà. Everybody mọ̀ wípé tó bá ti lọ́wọ́ Portable nínú, kò sí àṣírí kankan ń bẹ̀, torí pé gbogbo aṣọ tó dọ̀tí ní Portable ọ̀fọ̀ níta gbangba. Àwọn èèyàn kan wá ń bú Portable, wọ́n ń dá Portable lẹ́bi. Àwọn èèyàn kan ń bú Queen Dami, wọ́n ń dá Queen Dami lẹ́bi. Ṣé Dami jẹ̀bi ṣá? Ṣùgbọ́n ṣé Portable jẹ̀bi ṣá? Nígbà bá wá fojú olówó bẹ́ẹ̀ wípé Dami jẹ̀bi, Dami ò jẹ̀bi, Portable jẹ̀bi, Portable ò jẹ̀bi, àjẹ́ wípé agbẹ́ ń sẹ́nu, òun ń sẹ́nu, ojú olóko wá wú lásán ni bí. Kí ló fàjà láàrin wọn? Because majority èèyàn mọ nǹkan tó fàjà gan pàtó. Ní tí wọ́n rí ìta ni tí Portable sọ. Ẹlòmíì sọ pé Portable is a disgrace to manhood, ẹlòmíì ní Dami is a disgrace to womanhood. Oríṣiríṣi àwọn nǹkan tó attract irú wa lórí ọ̀rọ̀ yìí ní àbùkù, ẹ̀gbin, àrífín tó kó bá orí àpèrè Aláàfin, because àpèrè Aláàfin bí àpèrè tí ó ní ọ̀wọ̀ àtàpẹ́lẹ́ tó pọ̀, tí gbogbo ọmọ Yorùbá fi fún, tí gbogbo ọmọ Yorùbá fi ọ̀wọ̀ àtàpẹ́lẹ́ fún, torí pé àwọn tí wọ́n ti lu àpèrè ọ̀hún sẹ́yìn, kò sí èèyàn yẹpẹrẹ, kò sẹ́ni tó ṣe fọwọ́ rọ́dà sẹ́yìn, kò sí èèyàn lásán láàrin wọn. Àpèrè ọ̀hún gangan wá ju gbogbo àwọn tó ti wà ń bẹ̀ lọ, torí pé Aláàfin Ọ̀yọ́ làláàfin Ọ̀yọ́ máa jẹ́. Anybody ló lè wá jẹ Aláàfin Ọ̀yọ́ náà. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Níbo ni ká ti mú gangan? Lóòótọ́ làláàfin níyàwó tọ́pọ̀ rẹpẹtẹ. Lóòótọ́ ní Dámilọ́lá jẹ́ kan nínú àwọn ìyàwó Aláàfin. Lóòótọ́ ní nature ò sí cheat nílé, tó túmọ̀ sí pé gbogbo àgbàrí tí wọ̀rọ̀ mọ̀nà ìyẹn padà wọlé sùn. Gbogbo ilé tán ti kí wọn kú ewu ọmọ láti kí wọn kú délé, gbogbo ìṣẹ̀dá Ọlọ́run alàyè tó wá sáyé pátápátá, gbogbo alálò alákejì. Nature dé, Aláàfin dàgbà, bàbá dògbó, bàbá wàjà, wọ́n sùn pẹ̀lú àwọn bàbá wọn. Nature, because bàbá tí wọ́n ń kọ́, bàbá bàbá wọn ń kọ́, bàbá bàbá tèmi ń kọ́, bàbá tèmi ń kọ́. Ó túmọ̀ sí pé ibi tá Aláàfin lọ, kò sẹ́nìkan tó lè sọ pé òun ò ní lọ bẹ̀, kò sẹ́ni tí yóò dọ̀tá sáyé, because ká ní wọ́n rówó rẹ̀ mí ni àwọn Aláàfin wọn rówó rẹ̀ mí pé káwọn ọmọ kú mọ́. Tó bá jẹ́ pé ṣeé ṣe kí èèyàn rà pamọ́, àwọn Aláàfin lówó láti rà pamọ́. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ibi tí mo fẹ́ lọ ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ọ̀rọ̀ Portable àti Dami. Tẹ́ bá wo dáadáa, nígbà tí bàbá Aláàfin ń bẹ láyé, èmi Àkàndá jáde síta, mo ní gbogbo àwọn olórí ọba tí wọ́n wà lórí social media, ẹ̀sìn àtàbùkù náà máa padà kú báwọn ọba yìí, bóyá lójú ayé wọn àbí nígbà tí wọ́n bá lọ tán. Kò yẹ kí àwọn kábíyèsí ọmọ wà lórí social media. Nígbà tí Queen Naomi, ìyàwó Ọọ̀ni àná, Tó ti bẹ̀rẹ̀ sí lo social media ni mo ti mọ̀ wípé ẹ̀sìn ń bọ̀, àbùkù ń bọ̀. Kò dẹ̀ ní bò nìkan, torí pé kò sí bá ti pèrè ajá tà ní pèrè kòkò. Nígbà tó di ìyàwó ọba bá ti ń fi yàrá hàn àwọn èèyàn tó wà lórí social media, tí ń múra, tí ń fi hàn lórí social media, tí ń fi gbogbo ẹ̀ṣọ́ inú ilé hàn lórí social media, táwọn èèyàn rí bàtà wọn, tán rí báàgì wọn, tán rí aago wọn bí ó máa pọ̀ o, ó máa fà o, gold lélẹ̀, silver lélẹ̀, diamond lélẹ̀, ó máa wọ́n gan bẹ́ẹ̀ yẹn o, ó máa níye báyìí tán rà á. Ẹ̀sìn àtàbùkù ń bọ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé ọdẹ afífìlà péré ọjọ́ kan ní iyì rẹ̀, iyì rẹ̀ òjújọ́ méjì lọ. Ẹ́ máa tó fi fìlà péré ni, ẹ́ fìlà lásán ló fi péré. Tó bá ti ń dijọ́ kejì, jọ́ kẹta, àwọn yóò ti máa sá fún wọn lọ ilé o. Ṣùgbọ́n fìlà ló fi péré o. Ta lọ́mọ̀ bóyá ìkànnì lásán ni ó fi pààyàn, bóyá fìlà náà ni ó fi pààyàn. Ẹ mọ́ rìn gbáwájú ilé ẹ̀, yóò di lóògùn. Now, gbogbo nǹkan tó ní advantage ló ní disadvantage. So far àti iṣẹ́ yín ọ̀jẹ̀ mọ́ social media, what are you doing on social media? Ṣùgbọ́n ayé followers la wà, ayé friends la wà, ayé kìnnì kan la wà tí kò ní ní followers rẹpẹtẹ nǹkan kan láì ṣe nǹkan tó jẹ mọ́ social media. Kò sí broadcaster láàrin yín, kò sí blogger láàrin yín, kò sí olórin láàrin yín, kò sí akéwì láàrin yín, kò sí comedian láàrin yín. Now, ká mẹ́wàá làágùn jìnnà. Bí mo ṣe sọ́ngbà náà gẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí, torí pé kọ́pẹ́ tí mo sọ̀rọ̀ yẹn, òun náà ni Queen Naomi ló kù ní ààfin ọba. Òun náà tiẹ̀ tó ń bọ́ sórí social media, ó declare publicly pé ẹ má address ní olórí Ọọ̀ni tí ilé Ifẹ̀ mọ́ o, òun ti cease láti jẹ́ olórí, òun ò sì olórí mọ́. Ok, tí ọmọ níwọ̀nba táwọn ìyàwó Aláàfin ló pọ̀ jù, especially àwọn kéékèèké bẹ̀ níbẹ̀ láti rí eléyìí tí ó pé òun fẹ́ kan rí ńbẹ̀. Ọba gbàyàwó òun, ọba ṣe kinní kan, èmi mo kọ́kọ́ ṣe kinní kan, èmi mọ̀ ń kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yẹn fún yàn ní concern. Ṣùgbọ́n ta ni ó sọ pé léde ọ̀pọ̀n máa re àrà tó bá wo olówó ló lè fomi gbígbóná ṣe, ní tó bá wo gbòdò ló lè fún aláàrẹ̀ dá, ní tó bá wo kábíyèsí kábíyèsí lè ṣe. Sofa àti kábíyèsí ò gbowó lọ́wọ́ ẹnìkan fẹ́yàwó, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lè gba ẹlẹ́gbà. Èyí ò ní òwú ọ lọ́lọ́wọ́ bá mi ṣe dójú lọ́tọ̀ọ̀tọ̀. Èyí ò ní òwú ọmọ ìjà pawọ́pọ̀ fẹ́ bẹ̀rẹ̀ kan ṣoṣo ní ọjọ́ náà, ìyá méjì pawọ́pọ̀ fẹ́ bẹ̀rẹ̀ kan náà. Robert kálukú wa lè ṣọ́nu. Ṣùgbọ́n àmọ̀ wípé lẹ́yìn tí bàbá bá dàgbà dògbó tán, bá lọ tán, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ padà jẹ jáde. Gbà tí bàbá wàjà, àwọn olórí bẹ́ẹ̀lì oríṣiríṣi àwọn yẹn contemplate, àwọn olórí ọba ò gbọ́dọ̀ fẹ́ lòmíì, wọ́n ṣètùtù fún wọn. Olórí tọ́ba ní ìbàjẹ́ yóò wúlò tọ́ba fẹ́ fẹ́ bẹ̀ mú ni ẹ̀kọ́ mọ́. Tẹ̀bá wò, tẹ̀bá rántí dáadáa, mo wà nínú àwọn tó jáde again wípé èwo nínú àwọn tó gbé lórí ọba yìí ni ọba tó máa dé ní ọ̀sán pé òun fẹ́ fẹ́ nínú wọn, sáwọn tó ti dàgbà ní àbáwọn tó ti kéré? Kí ló fẹ́ fà tó ń sọ pé òun fẹ́ fẹ́ wọn? Sọba tí ń bọ̀ gẹ́gẹ́ ò tí ì níyàwó ni, ìyàwó mélòó lòun gẹ́gẹ́ ti fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kí ló dé tí ó fi sọ pé òun fẹ́ sọ àwọn kan láì lópó? Àwọn tó fẹ́ sí lópó ìṣó ti mọ̀ wá wọn, kí ni tọ́mọ̀ nínú life wọn? Because láyé àtijọ́, àwọn tí wọ́n ń súpò àbúrò tí ń súpò ẹ̀gbọ́n, ó sá ti báyàwó ẹ̀gbọ́n mọ̀, ó ti mọ irú èèyàn tí ń ṣe, ó ti lọ ilé wọn, ó ti mọ bó ṣe mọ̀ èèyàn kẹ́ sí, bó ṣe mọ̀ èèyàn tọ́jú sí, ó dẹ̀ ti mọ bó ṣe lọ́wà sí. Ó wù ú lójú ó jáde pé òun fẹ́ sún lópó. Kì í ṣe pé obìnrin ló máa sọ pé òun fẹ́ sún yàn lópó. Anybody tó bá dé, mo ní the best thing ni pé káwọn Ọ̀yọ́mèsì, gbogbo àwọn àgbààgbà Ọ̀yọ́, kí wọ́n release gbogbo àwọn olórí, kí wọ́n jẹ́ kálukú ọmọ bá tiwọn lọ. Wọ́n lè release wọn. Lo and behold, ọ̀rọ̀ Dami nìkan la kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́. Eré ni, àwàdà ni, àkọ́jẹ́ jẹ́ bẹ́ẹ̀, ó jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ah ah, ẹ̀rú mọ̀ lọ́gbọ́dọ̀ jẹ́ ojú òótọ́ bíà ó fẹ́ Portable o. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti jẹ jáde. Wọ́n ti accuse olórin fújì kan gbà kan pé ó ń báyàwó àwọn ń bá àwọn ìyàwó Aláàfin sùn. We were like, olórin fújì tẹ́ ẹ̀ sọ yìí, ṣé kò wá sóbìnrin kankan mọ́ láyé tó fi wá jẹ́ pé ìyàwó olórin ẹ̀ ni wọ́n máa fẹ́, ìyàwó odidi Aláàfin ni wọ́n máa fẹ́, ẹni tó fi joyè ni wọ́n máa fẹ́ ìyàwó ẹ̀? Gbogbo wa bá atakó gbogbo yẹn pé rumour lásán ni. Àmì again, àwọn tó fẹ́ dájálẹ̀ láàrin olórin fújì àti bàbá Aláàfin, àbí àwọn tó fẹ́ borúkọ olórin fújì yìí jẹ́ ni. Ṣùgbọ́n ìgbà tí Portable ń sọ̀rọ̀ lọ, ó ní Dami ṣàlàyé gbogbo bí ó ṣe máa ń jáde àti bí àwọn olórí láàfin ṣe máa ń jáde. Ó àkíyèsí wọn ní o, mi ò pé bẹ́ẹ̀ lórí o, pé kì í ṣe òun nìkan ló máa ń tààfin lọ dókó ń ta, kì í ṣe tó nìkan ni wọ́n máa ń rún mọ́lẹ̀ ní ààfin. Ìkódà gan, àwọn tí wọ́n ń sọ́ba gan, àwọn tí wọ́n ń dó tọba gan, àwọn náà máa kú lára àwọn.
Wọ́n á ní ń bò ní kó dowó tá a ná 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 tí ọ̀nà tán mọ́. Mo bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n lé ẹ tó bá dàyà dé obìnrin tí ọba ń dàyà dé, ìṣẹ́ ní ọ̀sẹ̀ pa, òsì ní ọ̀tá pa. But lo and behold, kò rí bẹ́ẹ̀ mọ́, kò rí bẹ́ẹ̀ mọ́. Ntọ́dẹ̀ jẹ́ tó fà á tí ò fi rí bẹ́ẹ̀ mọ́, gbogbo àná lájọ́ mọ́. Ṣé á tó sọ̀rọ̀ nípa ẹni òun náà ni ìṣẹ̀sí tá a ti mọ́kàn kú ń bẹ̀. Gbogbo ọba ló ti ń kírun, gbogbo ọba ló ti ń lọ ṣọ́ọ̀ṣì. So ntọ́ ń jẹ mọ́sẹ̀ ṣe kò sọ́ba tó ń ṣe mọ́ ni wọ́n fi ń jí ọba gbé nípò òjijì, fi ń pọba lójijì, because kò sí nínú Bíbélì àti Quran tí yóò gbọ́ balẹ̀ lọ́jọ́ ìṣòro. Yorùbá lóògùn lọ́lọ́jọ́ kan ìpọ́njú, ọjọ́ kan ìpọ́njú yẹn, táwọn ọba bá ní lára, yóò gbà wọ́n lẹ̀ lọ́jọ́ ìpọ́njú yẹn. Orí ẹni lọ́lọ́jọ́ gbogbo. Wọn sọ pé Bíbélì lọ́jọ́ gbogbo àbí Quran lọ́lọ́jọ́ gbogbo. Mo ò gbọ́ ẹni tí bá ń ṣẹ̀sìn kíní àbẹ́sìn kejì, nítorí kálukú kálukú lè ṣe nínú ilé ayé ẹ̀. Ṣùgbọ́n ohun tó jẹ́ ti Yorùbá làṣà àti ṣe àti fílẹ̀ ìgbẹ̀yẹn kọ́ la fẹ́ lọ. Irú ọ̀rọ̀ Portable àti Dami la fẹ́ lọ. Ta ló jẹ̀bi nu wọn? Ta ló jàre nu wọn? Because ọ̀rọ̀ yìí kan èèyàn mẹ́ta, èèyàn méjì lẹ́yìn fọkàn sí. Èèyàn mẹ́ta àwọn lọ̀rọ̀ kan? Ọ̀rọ̀ kan Portable, ọkàn Dami, ó sì ká láàfin Ọ̀yọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀nà wo ló fi wá kàn wọ́n? Mi ò ní fẹ́ rojọ́ púpọ̀, mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀. One, àwọn fídíò pọ̀ gan tí mo fẹ́ play lénìí, àwọn fídíò pọ̀ tí mo fẹ́ play, then màá wá reflect lé lórí briefly, briefly, briefly. Now, fídíò tó jáde tí gbogbo wa ń pariwo ní ti Portable. Kó lè wà on record, ẹ jẹ́ á wo fídíò Portable tó fa wàhálà tàbí tó jẹ́ ká mọ àṣírí gbogbo nǹkan tí ń lọ. Ẹ jẹ́ á wò.
Olórí láyà, ìwọ tí mo yọ gbalé fún, ó wá lọ báyàwó mi. Ẹ ẹ̀mí ọ̀gá ìyẹn, ẹ̀mí ọ̀gá o, ìyẹn Bẹ́wàjì o. Olórí láyà, ó lọ bá Bẹ́wàjì. Ó ní ẹ má worry, ẹ jẹ́ ká máa ṣe tún ní, ẹ jẹ́ ká máa ṣe bestie. Ló báyàwó mi ṣe bestie. The time wey she dey do bestie with my wife, ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, gbádùn Bẹ́wàjì. Bẹ́wàjì máa ń kọ́ àmọ́ mi ní ti bá dénú lé, tí bá lóyà gbóúnjẹ wá, ó máa ń kọ́ra ni. Tí bá ní gbé body wá, ó máa ń kọ́ra ni. Àṣé bẹ́ẹ̀ mi àṣàdé tẹ́ Bẹ́wàjì ṣe Bẹ́wàjì o, mo bọ́ o, mo fẹ́ dé Lẹ́kí o, mo fẹ́ lọ ṣe update. Ìyá náà ti gbọ́ ibi bèbí ni ìyàwó lémi ni, ibi tó bá tó mo fi sí ló wà. Ẹ ọ̀rẹ́ sẹ́ndì ajé, ibi tó bá fi sí ló wà. Èmi máa lọ, mo yóò lọ lé Queen Dami. Bí mo ṣe délé Queen Dami, Queen Dami ẹ̀ máa send picture mi sí ìyàwó mi pé mo ti délé òun. Mo ṣe bá tún délé, mo tún kíyàwó mi pé ìyàwó máa ní ìyá ẹ̀ láyà. Ẹ wò mí, ó sọ mi gbogbo òpùrọ̀ wájú ìyàwó mi. Ẹ mo dẹ̀ ń yọ́ lọ bá ní o, ó sọ fún ìyàwó mi, ó ṣe bẹ̀ sí ìyàwó mi. Gbogbo àwọn girlfriend, gbogbo àwọn tá yọ́dọ́ ló sọ fún ìyàwó mi, gbogbo everybody. Olóyìn burúkú, ó lóun ní láti wípé bí Aláàfin ṣe ṣe nìyẹn tí wọ́n léwu dànù, wípé wọ́n pàdé kú pé kémi lọ bèèrè lọ́wọ́ wọn, yàrá yàrá àti bàbá ẹ̀ àti gbogbo àwọn parents, gbogbo àwọn olóyìn burúkú jẹjọ pàdé àti wọ́ ìwọ́n tẹ́gbà àwọn family ẹ̀, they are not part of you. Olóyìn burúkú, ó bọ̀dọ̀ ọba òun jẹ́ ọba last time, ọba this time náà ó tún olóyìn burúkú. Àti ògbó máa rọ́mọ bí ni ká gbọmọ lára rẹ̀, kò sọ́mọ lára rẹ̀, kò sógo lára rẹ̀ jáde. Gbogbo time down wá pẹ̀lú ẹ̀, ó yẹ bu olóyìn burúkú. Ó ní òun fẹ́ lo mọ́tò, ó bímọ fẹ́ lo mọ́tò olófo. Àwọn tó bímọ gan-an wọ́n nígbàgbọ́ nú mi pé mo máa ra mọ́tò fún wọn. Ẹ̀yin fans mi, òun ló tanná wọ́rọ̀, òun dẹ̀ máa gbọ́rọ̀. This girl Queen Dami, ìgbà tí mo search fóònù ẹ̀, mo bá àwọn all this kind of different kind of story bẹ́ẹ̀. Ìgbà tí ó wọ palace Aláàfin Ọ̀yọ́, bouncer ni boyfriend yẹ, ìyẹn lọ bounce ọba ni. Ìgbà tó débẹ̀ ló ṣe kùrùkẹ́ kùrùkẹ́, ló wọnú àwọn èèyàn ọba, ló gba nọ́mbà, ló di pé ó di girlfriend ọba. Boyfriend di Queen Dami, ìyẹn bouncer, ó máa wọ́n ń dọ̀bálẹ̀ fún Queen Dami later. Ṣé ń gbọ́? Gbogbo àwọn boyfriend yẹ tó bàjá ní school, tó ti fún ní shop breakfast, ẹ̀fọ́ ọlọ́mọ gbé, ó máa ń fi ọlọ́pàá gbé wọn. Gbogbo àwọn bodyguard ọba ló máa ń fọ́n fi lù wọ́n. Ìgbà tó wọlé ọba jẹ́ márì, ọba tún fẹ́fẹ́ lòmíì lé lónìí rán o, ó máa lọ ń dókó lẹ́kọ̀ọ́. Òun àti òun ní kọ́kọ́, òun àtàwọn olórí ẹ̀, àwọn olórí tó kù, ó náwọn olórí àgbà náà máa ń ṣe torí mo bá fà á.
Pé kí ló dé? Ó ní bàbá ò lè ṣe làwọn olórí àgbà náà ṣe máa lọ ń ṣe é ta. Ó ní gbogbo àwọn bodyguard kan lọ́dún gba àwọn ìyàwó ṣáàgbọ́. Ó ní pàwọn lọ sẹ́wọ̀n làwọn olórin torí ọba bá ti invite, ọmọ wa ń jó, ọmọ jó wọn tó bá lè dùn wọn lé wọn dùn wọn lọ dùn wọn lẹ́kọ̀ọ́ láti Ọ̀yọ́, ọmọ lọ́dún kó lẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ pé mo kì í parọ́, òkúta bẹ̀jẹ̀ ni mí. Mo mọ̀ kọ́ tí mo sọ ifá olúmọ̀pẹ̀, mo bá fà á, mo ní à ó ba yẹn jẹ́, ẹ bọ̀rù jẹ́. Bọ́lá òun ṣe fún Aláàfin ní long life tó ẹ̀yin lẹ ṣọ́ọ̀tì ẹ̀ ni mo ní má wọ̀rí, mo máa jẹ́ kó mọ̀ wípé ìkọ́ tó ṣe lọ́dọ̀ ọba ọjọ́ sí ò lè ṣe lọ́dọ̀ ọba bí ọmọ ìṣọ́ọ̀ṣì dànù, ọba lè dànù.
Ó lágbára dé àbí? Well, briefly ni màá reflect lórí fídíò eléyìí. Tó bá gbọ́ nǹkan tí Portable sọ́mbẹ̀ yẹn dáadáa, Portable ní ìgbà tó ń pàdé ẹ̀ pé ó lóun fẹ́ bí ibẹ̀ sí ló fi wọlé sáwọn ìyàwó lára pé káwọn ọjọ́ máa múgù, káwọn ọjọ́ máa ṣe. So òun lè dágbére fún ìyàwó òun, ìyẹn Bẹ́wàjí. Bẹ́wàjí ló gbà gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Ó dẹ̀ níbi tá a bá fi yọ̀ sí ni yọ̀ so mẹ́sí, ibi tá a bá fọwọ́ sí ní wà, ibi tá a bá fọmọ́ dó sí ní máa ń dúró sí, ibi tó ń bá ti fi Bẹ́wàjí sí ní máa ń wà. Well, ó trust ìyàwó ẹ̀ ni. Ẹ̀dá tí ò bá ti trust ìyàwó ẹ̀, ìyàwó tí ò trust ọkọ kò ní nísinmi, kò ní ní balẹ̀ ọkàn. Òun ló mọ̀ wípé ìyàwó òun ò ní ṣe nǹkan kan, ibi tó ń bá fi sí ni yóò wà. Ìyẹn kọ́ ni issue. So ìyàwó tó ń trust yìí, olóṣèlú fi pàdé Dami àti ìdìbò yẹn, ṣùgbọ́n òun balẹ̀ fún un, òun máa ń yọ ọ lọ bá òun lè sọ fún ìyàwó òun pé òun fẹ́ ṣe update ní Lẹ́kì o. Ọlọ́wọ́ pànàmọ́ níyàwó sọ ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀, ìkọ́ ìkọ́ bá láì ìkọ́ ìkó gbè lẹ́sẹ̀ yóò fàdúrà sí ọkọ ẹ̀. Màtó ń bá wa lọ, òun ọgbà lé Dami, Dami lọ. Màtó ń bá wà lé Dami, Dami ọmọ send picture tó ń sí ìyàwó òun pé ọ̀dọ́ òun lọkọ rẹ̀ wà o. Okay, now a máa reflect lórí ìyẹn lórí lítà o, pé tó ń bá ti wá padà délé, ìyàwó òun máa sọ pé onírọ́ lòun ẹ́ ṣe bí ọ̀tọ̀ níbi tó ń lọ, sọ bí ọ̀tọ̀ níbi tó ń dágbére, ó sọ ń donírọ́ lọ́dọ̀ ìyàwó òun, ó fẹ́ dalé òun rú, kò fẹ́ dalé òun rú, ìbálòdogóde lèrò wá wájà. Kọ́sẹ̀ ẹ̀yọ̀kan tí mo ní bẹ̀ ni pé ọ̀gbẹ́ni Portable, ńgbà tó níyàwó tó trust, tó níyàwó tó fẹ́rẹ̀, tó níyàwó tó nífẹ̀ẹ́, tó dẹ̀ nífẹ̀ẹ́, tó dẹ̀ gbà gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, wáyé tó tún ń gbalé fóbìnrin míì, wáyé tó tún fóbìnrin míì lóyún? Ìwọ́n tí n bá ní kí n dáhùn ibẹ̀ yẹn fúnra lára mi, èmi àtẹ̀yẹ́ ọ̀jọ̀mọ̀ wípé àsìkò Portable Portable wà o, and that is nature for you. Tó bá ti ń wá, obìnrin ọmọ tẹ̀lé. Tókìkí bá ti ń wá, obìnrin ọmọ tẹ̀lé. Gbogbo bá ti hàn, obìnrin ọmọ tẹ̀lé. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí Portable ṣe fẹ́ ṣe. Ó nìkan dẹ̀kọ́ lórí bẹ́ẹ̀. Tá a bá wá ráwọn èèyàn kọ̀ọ̀kan láàrin àwọn tó lókìkí tóbìnrin ò tẹ̀lé tàbí tí wọn ò fàyè lẹ̀ fóbìnrin, orí ọ̀fẹ́ àtàánú ni kò wá wọ́pọ̀. Torí pé kò wọ́pọ̀ yẹn ló já mọ̀ wípé ló já lè fẹnu sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Now, báwo ni Portable àti Queen Dami ṣe pàdé? Ó wà very very important because a sì ń lọ sí báwo ni Queen Dami àti Aláàfin ṣe pàdé, because ó fẹ́ jọgà tí ò fẹ́ jọgà tí láwọn ibì kan tá a ti fẹ́ gbà pẹ̀lú Portable wípé lóòótọ́ lóòótọ́, alright pẹ̀lú ọ̀rọ̀ tó sọ pẹ̀lú Dami. Now, bóun náà ṣe pàdé, ẹnu oníkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà ẹ̀já gbọ́ lẹ́nu Portable fúnra rẹ̀.
Hello, so na you sabi talk when me and you meet. Ìgbà tá a pàdé, bó láti pàdé, báwo la ṣe pàdé? Hookup kọ́ la fi pàdé ni? Ṣó yàwé ìyẹn ẹ̀wọ́? 2 years ni mo fi bọ́ ẹ, mo họ ẹ, mo họ ẹ, mo họ ẹ. Bí wọ́n bá họ ẹja, ẹja làwa máa ń dúró, ẹja la máa ń jẹ o understand? Ìgbà tí mo wá rí ẹ bí ẹja, ofojú jẹja ni, àṣé egun ní ẹ yọ egun ní ẹ. Mo wá họ, mo họ, mo họ.
Olóyún ṣe ló ń ṣẹ́, òòrọ̀ ọmọ bí kò gbọ́ pa, kò gbọ́ pó, kò gbọ́ áá, kò yẹ kó pa enterprises. Adẹ̀náwó adẹ̀nára, kí ló ṣẹlẹ̀? You dey disturb my friend, say you wan meet me ni àbóyáwé wọ́n fi píṣọ ẹ̀hàn mi ni. Gbàtọ́ fi píṣọ ẹ̀hàn mi, wọ́n ní pé ẹ pé mo dẹ̀ ní ó yá kó wá, wọ́n náà ń bọ̀ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, you dey come with your friend. Mo dẹ̀ sanwó Uber. Gbà tó dé, mo fi ẹ́ sí lọ́lọ́, ìwọ wà one room, ọmọ daughter tó mú wá náà wà one room. Mo pa ẹ́, mo pa daughter ẹ ní yàrá ọ̀tọ̀ọ̀tọ̀. Tó ń gbọ́, ṣó mọ̀ àbó ó mọ̀? Ìgbà tó tún wá lẹ́lẹ́kejì, mo tún pa daughter ẹ, mo pa wọn náà. Ló ní kí n jọ kí n dà ẹ́ mọ́yàwó tọ́, ń pé kí n jọ kí n jẹ́ tó pa ẹ̀yìn fans mi. Mo wo fóònù ẹ̀, mo search fóònù ẹ̀ kí n tó dó. Mo ṣẹ̀ mo wá rí pé àṣé bí gbọ́dọ̀ gbéyàwó ọba ní lákéyìí o, ọba lèmi náà. Lifestyle olóṣókà ló ń ṣe wúkọ́ ní àgọ́ ni òyà jẹ́ ìgbé ẹ̀ débẹ̀. Ṣé kí n dá tí bá dárúkọ gbogbo àwọn tó wà ní list yẹn, number 1 to 20, ẹ àwọn tó lọ ń kí ọba ní palace, àwọn olórin tó lọ ń kọrin fún ọba ní palace. Ẹ̀yin fans mi, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí kí tó dúró ọmọ yìí, mo search fóònù ẹ̀, ó ní ó fọ́ fún mi. Can you give me your phone? Let me know more about you. Mi nǹkan lè gorí ẹ bẹ́ẹ̀. Ó ní ó fọ́ fún mi. Ó ní òkè. Ìgbà tí mo gba fóònù ẹ̀ ni mo rí pé, ah, mo rí picture ẹ̀ pẹ̀lú Aláàfin létà, Aláàfin Ọ̀yọ́. Mo ní, ah, ìwọ ọmọ yìí, ibo ló ti wá? Ó náà yọ ọba lòun. Mo náà yọ ọba bó? Ó ní late. Mo ní ẹ tó bá jẹ́ ọba yẹn ti kú, ó yá, ọba bá lórí ohun gbogbo, after king na king. Bẹ́ẹ̀ sọ ọba lèmi náà, mo lè ba lórí ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá ṣerú ẹ̀, ó máa bá lọ bọ́, mo lè ba lórí ẹ̀, ọba lèmi náà. Yes, I'm a king, ọba ògo. Yes, ẹ rógo lára mi ní ìyẹn ọ̀tọ̀. Òun ni mo ṣe wò pé ó yá, jẹ́ serious pẹ̀lú ẹ̀. Mo ní sọ ti bímọ fọ́ba? Ó ní yes. Ó náà ti bímọ fọ́ba. Ó ní òun ò gba salary, òun ò gba pension lọ́wọ́ ọba. Ó ní ọba ti lé òun dànù kọ́ba tó kú. Ó ṣàṣìṣe má ṣe lọ́dọ̀ ọba àná. Ó ní eyín. Mo ní à ó yá, ọmọ ìta ló wá bẹ́ẹ̀ tọ́jú ẹ̀? Ó ní òun ò gbẹ́ anybody. Mo ní kí ló dé tó yẹ pé àwọn ọmọ ọba ò lè gbẹ́sẹ̀ lé ẹ? Ó ní òun ò pé ẹ ọ́ sì ń gbóhùn tiẹ̀, òun sá kúrò ní palace ni. Ó yá, ìwọ bóyá wà yìí, mo gbẹ́sẹ̀ lé ẹ látẹnu ìní yìí lọ. Látijọ́ tó ti dé, aṣọ mẹ́ta ló mú wá. Mo sọ́dà láṣọ, mo sọ́dẹ̀yàn jẹ́ ìgbà mo ń tọ́jú ọmọ ẹ̀, mo ń bọ́ bàtọ́ ọmọ.
Very, very unfortunate to you. Sáwọn ọ̀rọ̀ yẹn òun ẹ̀yìn náà nínú, but naturally, téèyàn bá ń sọ pé yẹ kéèyàn ọmọ ríran, tẹ bá gbọ́ àlàyé tí Portable ṣe, ṣé èèyàn kan wà tí ò kí ń parọ́ ṣá? Kò sẹ́ni tí ò kí ń parọ́, but àwọn èèyàn kan wà tí ò kí ń parọ́. Anybody tó bá ti sọ̀rọ̀ tó jẹ́ pé 85 to 90% ní ẹ̀ ti jó òótọ́, ẹni ò kí ń parọ́. 15 to 10%, 10 to 15% tó kù tí ò jẹ́ òótọ́, possibly ó lè mọ̀mọ̀ wípé kì í ṣòótọ́, ó lè má rí àrífín tàbí àrídájú nǹkan yẹn débẹ̀. Ìyẹn kì í ṣe pé bóyá ní at back of his or her mind wípé yóò sọ òótọ́ 85% or 90%, yóò wá parọ́ 10 to 15%. No, it's not like that. Now, to me, Portable kì í parọ́. No, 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 no. Ó lè gbọ́ alásọjù alásọgbàmù everybody dẹ̀ ti mọ̀ mọ́ wípé nature Portable lélẹ́yìí, wọ́n bá Portable dá nǹkan pọ̀. Tó bá ti mọ̀ pé ó fẹ́ jẹ́ kó jẹ́ secret, kò ó wà nínú àwọn èèyàn tí ò láṣìírí. Now, to the best of my understanding and pẹ̀lú explanation Portable, kò mọ̀ wípé olórí ọba ni madam. Ó ní picture ẹ̀ ni wọ́n fi hàn án. Bóyá ló ṣe jẹ́ pé picture ẹ̀ náà fi hàn án, olóṣó ló ní ìdìnnà ó, àwọn tó ń ṣe hook up ló need ìyẹn lọ́wọ́ introduce ẹ̀ sí. Ìgbà tó wá fẹ́ mẹ́lẹ́gba, kì í ṣe gba kòbókò, I mean ẹgba oko. Ìgbà tó fẹ́ mẹ́lẹ́gba ló wá ní kó kọ́kọ́ wo fóònù ẹ̀. Nígbà ló ti wá rí picture ẹ̀ pẹ̀lú kábíyèsí, wọn pé ah, wà ní ṣe ti pẹ́ rọ fóònù, bóun ló ṣe jẹ́, bó ló ṣe wá sọ pé Olórí Aláàfin lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbà tí kábíyèsí ti wàjà ni òun ti níwà, ó ti kọ kábíyèsí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí kábíyèsí ó tó wàjà. Ó ti kúrò ní palace tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí kábíyèsí ó tó wàjà. Òkè òkè wá lóde táwọn ọmọ ọba ọ̀gbẹ́sẹ̀ ní kò sọ́mọ ọba tó fẹ́ fẹ́ irú wọn náà, kò sọ́mọ ọba tí ò mọ̀ tán ọ̀pọ̀lọpọ̀ wọn, kò sọ́mọ ọba tó ready láti sun òpó gan, because gbogbo àwọn ọmọ Aláàfin ni wọ́n ti wà peacefully and happily married. So kò sẹ́ni tó ní tó fẹ́ fẹ́ yàwó tí ò ní wá, tí ò níyàwó mi tó fẹ́ fẹ́ fúnra lára ẹ̀, tí ò láwọn tó bẹ́ẹ̀sì tó lè fẹ́ tó bá fẹ́ fẹ́ yàwó mi níyàwó tó ti fẹ́. Gbogbo wọn ló wà content. So with that, kò sí nǹkan tẹ́nìkan tó fẹ́ fi àti dáàmú àtàwọn ìyáálé ẹ̀ ṣe. Okay, now nínú ọ̀rọ̀ kan dání wá ní kí ni Portable ṣe fóun tẹ́nìkan ò ṣe rí? Irú ilé ìwé lọ́gbà gan owó ogún lọ ní o, gbẹ́nìkan ò tí ì ní rí dìdìdí. Ilé ìgúnlẹ̀ kọ́ o, tẹ́nìkan ò tí ì kọ́ rí. Ndìdì ìgúnlẹ̀ ní o, tẹ́nìkan ò tí ì ní rí. Tẹ̀fí sọ pé ní ìwé ló là. Now, Yorùbá ní ó tó bẹ́ẹ̀ ní parí ọ̀rẹ́, kí ló ṣe fún mi ní parí oge náà lẹ́yìn ilé ìtọ́sẹ̀lẹ̀ ìjà ló dùn mí rúbòwe àṣẹ̀ṣẹ̀ yanlẹ̀ ẹ̀ṣẹ̀ṣẹ̀ yan àlè bí tẹ́yìn ilẹ̀ kí n gbọ́ ní rí mo wà tí ń tọ́jú alẹ́ wọn máa fẹnu ara wọn wẹ̀nu ẹja gangan ló wá ṣẹlẹ̀ yìí lélẹ̀ tó túmọ̀ sí pé kò sọ́lọ́gbọ́n bí Yorùbá, kò sọ́lọ́wọ́ bí Yorùbá. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ àtẹ́lẹ̀ tí ó ṣẹlẹ̀ wájú, Yorùbá ti láwọn òwe tó qualify fún, wọ́n ti láwọn àṣàyàn ọ̀rọ̀ tó qualify fún, wọ́n ti láwọn ẹ̀dà ọ̀rọ̀ tó bá mú, wọ́n ti láwọn àkànlò èdè tó lọ pẹ̀lú ẹ̀. Kí ló wá ṣe fún un? Well, Portable ló ń gbalé fún un, ó dẹ̀ sọ bí wọ́n ṣe meet. Fídíò ẹ̀ náà wà ń sẹpẹ́ ẹ̀já fojú ló ń jẹ ayọ̀.
Ṣe é rí òun rè olórí burúkú kò ì bímọ ẹ olóṣó la fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe ìyẹn Queen Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo jó rẹ̀. Ẹlẹ́kejì tó tún wá, ó tún mú dọ́tà ẹ̀ wá. Mo jó dọ́tà ẹ̀. Ó wá ní kí n jọ pé kí n settle pẹ̀lú òun, pé kí n serious pẹ̀lú òun. Mo débi níyàwó lé o, máa balẹ̀ mi jẹ́ oní kí n jọ. Mo wá serious pẹ̀lú olórí burúkú. Ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún. Máa ń ṣàlọ́ ń gbé ilé pop, kò sí nìbàdàn, kò sí lọ́yọ̀ọ́. Ẹ wo àbọ̀ olórí burúkú ni, olórí burúkú. Thank God. Ẹ wo omi kú pẹ̀lú ìyàwó mi, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi lómi kú pẹ̀lú. Ọlọ́run ló ní kó má balẹ̀ mi jẹ́, olórí burúkú. Ẹ̀yin bá ń sinmi ọlọ́run ṣé òkú ìtì lọ ìyẹn Queen Dami tó bímọ fáláàfin Ọ̀yọ́ tí mò ń bá wọn Aláàfin Ọ̀yọ́ tọ́mọ, because Aláàfin Ọ̀yọ́ ó ti kú, kọ́lá fọ̀run kẹ́wọn. Ọlá wọn ni mo ṣe bá a máa tọ́mọ. Olóṣó ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀. Mo fagbára tí mo ní, ògùn tí mo ní, mo fi dè mọ́lẹ̀. Ìgbà kò dẹ̀ róyún ní là ń complain lójoojúmọ́, ló ń nà láì, ló ń ṣorí burúkú, ló ń ṣe ṣìnà ṣìnà tó fi pa Aláàfin Ọ̀yọ́, ó fẹ́ fi pa mí, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Polygamy ló gbé wá. Ẹ̀ wò ó ti sá lọ. Ọlọ́run ó ṣe oògùn olóògùn, Ọlọ́run ò ní já gbogbo olóògùn, epo olóògùn, ẹ̀jẹ̀ ẹlẹ́ja ó fún mi lẹ́ràn jọ bá tiẹ̀ lọ má sọ mí kegun. Ẹ̀ wò ó ti lọ o. Ọlọ́run ó ṣe o. Ẹ wo létí mo gbà fún wèrè, ó ti lọ o. Àdìbàdàn ló ti wá o. Ọlọ́run ó ṣe, ó ti lọ o. Orí burúkú ayé mi, mo náwó sí wèrè lára mi kò rọmọ bí. Ọlọ́run níjà. Ẹ̀yin bá ń sinmi ọlọ́run ṣé òkú ìtì lọ o. Ìyẹn Queen Dami tó bímọ fáláàfin Ọ̀yọ́ tí mò ń bá wọn Aláàfin Ọ̀yọ́ tọ́mọ, because Aláàfin Ọ̀yọ́ ó ti kú, kọ́lá fọ̀run kẹ́wọn. Ọlá wọn ni mo ṣe bá a máa tọ́mọ. Olóṣó ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀. Mo fagbára tí mo ní, ògùn tí mo ní, mo fi dè mọ́lẹ̀. Ìgbà kò dẹ̀ róyún ní là ń complain lójoojúmọ́, ló ń nà láì, ló ń ṣorí burúkú, ló ń ṣe ṣìnà ṣìnà fi pa Aláàfin Ọ̀yọ́, fẹ́ fi pa.
Mo rò pé ọgbọ́n nǹkan tí Portable sọ níbẹ̀ yẹn dáadáa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí aláṣọ jásan aláṣọ jáàmù tí Portable jẹ́, mo rí báwọn ọmọ ìlú, àwọn ọmọ Ìbàdàn kọ̀ọ̀kan ti ń dá lóhùn. Ẹ ní láti dá lóhùn bí ìgbà téèyàn pẹ̀lú ọ̀gbọ́n jáwòrán ni. Ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ òpó náà, ọ̀rọ̀ àgọ̀ ló sọ.
Mẹ́sàn ló ń gbé o, ilé POP kò sí rẹ̀ lọ́yọ̀, kò sí rẹ̀ nìbàdàn. Ọmọ àlè tó ti dọ́yọ̀ ọ̀bá lé POP láì mọye ni èèlò wọn ṣe POP jàre. Tó ti dé Ìbàdàn òní ọgbọ́n kó lé POP nìbàdàn tó fi wá rò wípé ibẹ̀ nìkan lé POP wà. Àmì ìpinnu ààrẹ ilé tó ọgbà fún ọ̀rẹ́ ìtì ẹ̀ fún ni, kì í ṣe pé wọ́n lọ kọ̀ ibi tó ti lè proud lójú wa nísìnyí, because as far as I'm concerned, with your calibre, wọ́n bá sọ pé ọkọ ní fóbìnrin kò tí ì pọ̀ jù. At the minimum, tó wá kọ́ two bedroom flat fún ní ìsìn, káwá sọ pé ọkọ ní fún ní ìsìn, ó lọ́ bò ní cause láti lọ bọ́yá ilé ti due, bọ́yá respond sí mọ́, bọ́yá lọ sọ́dọ̀ ẹ̀ mọ́, bọ́yá nǹkan nǹkan oríṣiríṣi nǹkan ilé lórí gbogbo àwọn ìjà yìí sókè òkè o. Níbo ni ìjà yìí ti bẹ̀rẹ̀ gangan? Ok, now kí n tó sọ bí tíjà ti bẹ̀rẹ̀, kí n tó play fídíò response Queen Dami, kí n tó wá sọ bí kábíyèsí Aláàfin àti Queen Dami ṣe pàdé, ẹ jẹ́ n sáré gbà ṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín kí ká tó ẹ̀ tún wo. Ok, because everybody ń béèrè pé ṣé Queen Dami ò níṣẹ́, ṣé kò lábọ̀ ni, iṣẹ́ ìwú ló ń gangan ń ṣe? So ẹ jẹ́ ká kọ́kọ́, ẹ jẹ́ kí n yá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín kí n polówó nǹkan tí mò ń tà. God bless you all.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303 4.
777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Wọ́n lè káàbọ̀ padà. Ọ̀rọ̀ yìí ó ní pẹ̀kun, ṣùgbọ́n bàbá sọ débi tó yẹ ká sọ dé, kò ní nítumọ̀ tó yẹ kó ní, because Yorùbá lẹ́ni tó sọ̀kò sórí òrùlé ni wọ́n fẹ́ gbọ́ tẹnu onílé. Portable sọ̀kò sórí òrùlé, onílé tó expect pé ó máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, tó bá jẹ́ tó lóye, kò yẹ kó ní lọ́kàn wípé Dami nìkan ló máa sọ̀rọ̀ sóhun. Ó yẹ kó mọ̀ wípé ìlú Ọ̀yọ́ ní èsì tán fẹ́ fọ̀, Ìbàdàn lèsì tó fẹ́ fọ̀, bó tiẹ̀ jẹ́ pé kéékèèké làwọn yẹn, bí ọ̀rọ̀ àwàdà lásán làwọn yẹn. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá ń complain pé ẹ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, ó yẹ kí wọ́n dìde sí i, ó yẹ kí wọ́n sọ̀rọ̀ sí i, àrífín ńlá ló mú bá orí àpèrè Aláàfin nǹkan nǹkan. Well, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Like I said, mo ní mo fẹ́ sọ báwo ló ṣe pàdé Aláàfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí n dẹ̀ play fídíò ti Dami náà, ṣùgbọ́n unfortunately mo rí i pé tí n bá ní kí n sọ gbogbo ẹ̀ níbí, time yóò ti lọ jù. Ẹni tó bá ń sọ̀rọ̀ kó rántí àwọn tí yóò wò ó. Lọ́kàn mi gan, mo tún ti kọjá ìṣẹ́jú tó yẹ kí n lò, ṣùgbọ́n mo ní láti lo gbogbo àwọn fídíò yẹn for reference purpose, and not because of today but because of tomorrow, kó lè wà record. So pẹ̀lú ògo Ọlọ́run, lílè tó túmọ̀ sí wípé ètò yìí máa ní second part. Ẹ má bínú, ẹ foríjì mi, ẹ rí pé wà unusual, but there is nothing I can do than to give you another part. God bless you. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Akó ìmọ̀ràn ọdún o, apá kejì ó ń bọ̀ láìpẹ́. God bless you all.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòkó, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Àdúrà àbẹ̀fẹ́ àwọn kọ̀ọ̀kan bákúbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídẹ̀mọ́dé. Ẹ̀gbọ́n, ta ní dáhùn ìbéèrè àwọn kọ̀ọ̀kan lórí ètò Onídẹ̀mọ́dé kó gbowó ńlá, ₦500,000. Yorùbá Game Show ní ìpele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣà ọ̀rọ̀ ìbéèrè ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, bóyá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ wọn lọ́gbọ́n lórí ètò tí àwọn kan tó gbé kalẹ̀ lórí YouTube, Onídẹ̀mọ́dé, Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí wò. Àwọn kọ̀ọ̀kan Onídẹ̀mọ́dé, ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídẹ̀mọ́dé, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti ìgbàdégbà.